Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Orúkọ tèmi ni Alhaj Dr. Mutiu Adéwálé Badmus, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Aliatic Travel and Tours. Fẹ́ fi àsìkò yìí rán wa létí pé umura wa oṣooṣù ni, ó dẹ̀ ṣì wà bẹ́ẹ̀ tí ẹ lè máa bá wa lọ ní gbogbo ìgbà. Special package wa fún umura Ramadan, a máa gbéra kúrò ní ìlú Nàìjíríà ní April 9, a dẹ̀ máa padà inshallah ní April 23. Hajj program wa náà, bí a ṣe sọ fún yín, June 17 la fẹ́ gbéra kúrò ní Nàìjíríà, a dẹ̀ máa padà ní July 4, inshallah bí kudratillah. Ẹ lè pè wá sí orí àwọn nọ́mbàs wa 09062449975, 7677 títí dé 82. Ara àwọn nọ́mbà iléeṣẹ́ Aliatic Travel and Tours ni. Ẹ dẹ̀ lè wá sí olú iléeṣẹ́ wa tó wà ní nọ́mbà 75 Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way, lẹ́gbẹ̀ẹ́ Man House ní Ìkẹjà nílùú Èkó ń bí. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa da òwò pọ̀. Masalam.